ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون.
D'accord.
ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحابته أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. Adá ọpẹ́ fún ọba Allah, ọba àgbáńláyé, ọba aláàánú jùlọ lórí àwa ẹ̀dá. Àtọrọ kẹ́ àti ìgẹ̀ láti ọ̀dọ̀ ọba Ọlọ́run ọba náà fún ààyò rẹ̀, òjíṣẹ́ rẹ̀, ànábì rẹ̀ Muhammad, kí Ọlọ́run kó bá wa ṣe àlékún kẹ́ àti ìgẹ̀ fún àti gbogbo àwọn aráalé ànábì àti àwọn ọ̀rẹ́ ànábì, àwọn sàhábà àti gbogbo àwọn ẹni tí ó tẹ̀lé wọn lórí títẹ̀lé Ànábì wa Muhammad. A kí gbogbo ẹ̀yin olùfẹ́ Sunna TV Yorùbá níbi gbogbo tá a ti wà tí a ti ń jàǹfààní ọ̀kan ọ̀jọ̀kan ètò tí a mú wá fún wa lórí ọ̀rọ̀ ẹ̀sìn wa àti ìgbésí ayé wa. A kí wa ní kíkí ọlá, kíkí ọlá, kíkí àlùbáríkà pé Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. A sì kí wa pé a kú ewu ọdún Ramadan tí a ń pè ní Eidul Fitr, ọdún ìtúnu àwẹ̀ tó wá lẹ́yìn àwẹ̀ oṣù Ramadan tí a gbà kọjá. Kí Ọlọ́run kó ṣe àwẹ̀ ọ̀hún ní àtẹ́wọ́gbà fún wa, kó sì ṣe ọdún náà ní ọdún tá a ṣe tá a tún ṣe míì, kó fi àlùbáríkà sí fún wa. Ẹ̀yin ọmọ yàrá ní Islam, èyí tí a mú wá fún wa ní èní ní àkọlé tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, òun náà ni ọ̀rọ̀ nípa àwọn ìran àwẹ̀ tó jẹ́ àwẹ̀ àdágbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó gbà nígbèsí ayé ẹ̀, tó sì fi lélẹ̀ fún wa, tó ṣe ní ìlànà fún wa, tó ṣe ní súnà fún wa pé kí a máa gbà, àti àwẹ̀ kan ní ẹ̀ṣà tá ń pè ní àwẹ̀ mẹ́fà nínú oṣù Shawwal, ìyẹn ní oṣù tó tẹ̀lé oṣù Ramadan, tí ń jẹ́ àkọ́kọ́ ẹ̀ ní ìjọ tá a ṣọdún ni. Tó pé Ramadan bá parí, ọjọ́ àkọ́kọ́ ní náà ni tí oṣù Ramadan bá parí, ọjọ́ tí ó tẹ̀lé òun ni àkọ́kọ́ ọjọ́ nínú oṣù tá ń pè ní Shawwal tá a fi ń ṣọdún. Mẹ́wàá, àwẹ̀ mẹ́wàá nínú oṣù yìí, sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlá tí àwẹ̀ yìí ní àti ipò tó ní àti ẹ̀rí tí ó fi àwẹ̀ náà tó fi ẹsẹ̀ rinlẹ̀ fún àwa àlùmọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn wá gbà náà, àwọn àwẹ̀ míì bẹ́ẹ̀ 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 tó jẹ́ àwẹ̀ ìfinúfẹ̀dọ̀gbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fi ṣe wá ní ojú kòkòrò tá a fi súnmọ́ Ọlọ́run. Àlàyé yẹn ni a fẹ́ ṣe fúnra wa ní àkókò ọ̀wọ̀ yìí.
Ṣíwájú náà, àwẹ̀ mẹ́fà nínú oṣù Shawwal, àwẹ̀ kan ní tí ẹ̀rí látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ẹ̀rí tó ní àlàáfíà tó fẹsẹ̀ múlẹ̀. Àwẹ̀ kan ní tí sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fi rinlẹ̀ fún wa. Nínú àwọn ẹ̀rí tí ó wá fún àwẹ̀ yìí tó fi ẹsẹ̀ àwẹ̀ yìí rinlẹ̀ fún wa, òun náà ni hadith kan tí a gbà wá láti ọ̀dọ̀ Abi Ayyub al-Ansari, baba Ayuba tó jẹ́ ìran àwọn ará Madina, kí ọlọ́ba kó bá wa yọ́nú sí. Ń sọ báyìí pé anna Rasulallah sallallahu alayhi wa sallam qal man sama Ramadan thumma atba'ahu sittan min Shawwal fadhalika siyamu dahar, wa fi riwaya aw kana siyamu dahar. Ń ṣàlàyé fún wa nínú hadisi pé Ànábì wa Muhammad, ìkẹ́ àti ọlá Ọlọ́run kó máa bá, ń sọ fún wa pé gbogbo ẹnikẹ́ni tó jẹ́ mùsùlùmí tó gbààwẹ̀ oṣù Ramadan, nígbà tó gbààwẹ̀ oṣù Ramadan tán, ó wá fi mẹ́fà, ó fi àwẹ̀ mẹ́fà nínú oṣù tó tẹ̀lé tá ń pè ní oṣù Shawwal, ó gba mẹ́fà fi kún odidi àwẹ̀ oṣù kan tó gbà ní Ramadan ni, ó gba mẹ́fà fi kún nínú oṣù tá ń pè ní Shawwal. Wọn ẹni tó bá rí bẹ́ẹ̀ ṣe, torí èyí ṣe, yóò máa gbalada ẹni tí ó fi odidi ọdún kan gbáko fi gba àwẹ̀ fún Ọlọ́run. Nínú ẹgbà wa, wọ́n ní èyí ó máa dàgẹ́ bí àwẹ̀ ọdún kan. Èyí ni hadith tí Abu Ayyub al-Ansari ó gbọ́ lẹ́nu Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sì ṣe àlàyé ẹ̀ fún wa. Nínú àwọn olùgbà hadith wa tí wọ́n gba hadith wa, nínú àwọn tí ń kọ hadith kalẹ̀ tá a fi rí, táwa fi ń jẹ àǹfààní ẹ̀ lẹ́ni, àwọn bàbá wa àfa àgbà, onímọ̀ hadith àgbà, ìmáàmù wa Ahmad àti Imam Muslim àti Abu Dawud àti Tirmizi, a rí hadith nínú àwọn tírà wọn tí ó fẹsẹ̀ rinlẹ̀. Èyí fi ń ṣàlàyé fún wa pé hadisi tó ní àlàáfíà ni, tó sì fẹsẹ̀ ààwẹ̀ oṣù Shawwal mẹ́ta àbí mẹ́fà nínú ẹ̀, tó fi ààwẹ̀ mẹ́fà nínú oṣù Shawwal tó fi ẹsẹ̀ rinlẹ̀ pé súnà látọ̀dọ̀ àdọ̀ Ànábì wa Muhammad. Èyí ó mú wa yànnàná àwọn awuyewuye kan tí máa sábà ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn apá kan nínú àwọn àfà nípa pé ààwẹ̀ mẹ́fà tí oṣù Shawwal tá ń sọ yìí kò sí ohun tí ó jọ, kò fẹsẹ̀ múlẹ̀. Ohun tí wọ́n sì gbọ́kànlé tí wọ́n fi sọ yìí, ibi tí wọ́n fara tí wọ́n fi sọ yìí, òun náà ni pé ẹgbàá wa kan tó wá nínú tírà tí Imam Malik tó ṣe sínú Muwatta ẹ̀, tí ń ṣàlàyé nínú tírà yẹn pé òun ò gbọ́ nípa àwẹ̀ mẹ́fà lọ́dọ̀ àfa kan nínú àwọn tó ṣíwájú tòun rí, ìpè mẹ́fà kan wà nínú àwẹ̀ tá a máa ń gbà nínú oṣù Shawwal tá a fi ń kún Ramadan, àti pé púpọ̀ àwọn tí òun mọ̀ nínú àwọn àfa ní àsìkò tòun tí wọ́n ti ṣíwájú àtàwọn tó wà lásìkò tòun, òun rí pé wọ́n gbà, àti pé káwọn èèyàn má bàa sọ di ọ̀rọ̀ yàn, kí wọ́n má wàá kó pamọ́ pamọ́ oṣù Ramadan pé ó wà nínú ààwẹ̀ tí a gbà fi kún Ramadan, àti pé púpọ̀ nínú àwọn àfa wọ́n sá fún un nítorí kó má jọ jẹ́ pé bídíà ni, àdádálẹ̀ ni. Lásàbà nítorí àwọn àlàyé yìí àti àwọn ìdí ọ̀rọ̀ yìí, ó jẹ́ kí àwọn sá fún un láti lè máa àwọn kórìíra ẹ̀, àwọn ò gbà wọlé, àwọn gbà yẹn wọlé. Èyí jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá ọ̀rọ̀ yìí pàdé nínú tírà Muwatta, tá a sì mọ̀ pé Imam Malik níbi hadith àti àwọn tírà tó àti àwọn hadith tó kó sínú Muwatta kì í ṣe àwọn ọ̀rọ̀ kíákíá ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí Imam Malik irú ẹ̀ tó bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí jáde, tó jẹ́ pé ẹnìkan tí a lè farati ni, tó jẹ́ pé kì í sọ̀sọ́ kí sọ, onímọ̀ nípa hadith ni, onímọ̀ nípa sunnah Nabi Muhammad ni, àti pé Imam Darul Hijra ni, tí irú ẹ̀ bá ń sọ̀rọ̀ báyìí, yóò kó ọ̀pọ̀lọpọ̀ ròyìnròyìn báwọn èèyàn pé ohun tó sọ bó ṣe rí náà gẹ́lẹ́ nìyẹn. Àmọ́ èyí tó fẹsẹ̀ múlẹ̀ ni pé hadisi kan tó fẹsẹ̀ múlẹ̀ ni, torí pé àwọn tí ó tún jẹ́ onímọ̀ táwọn náà gba hadisi wa, wọ́n kọ hadisi nínú tírà wọn. Bí Imam Malik ò bá rí hadisi ìyẹn, kì í ṣe àwíjàre pé a sọ pé ńgbà tí Imam Malik ò ti rí hadisi, hadisi yẹn kì í ṣe hadisi kan tí ó fẹsẹ̀ múlẹ̀, àbí pé àwẹ̀ situ Shawwal kì í ṣe àwẹ̀ kan tí èèyàn lè gbà, torí pé ẹni tó bá mọ nǹkan ó ti di ìdí ọ̀ràn Lórí ẹni tí ò bá mọ̀. Bẹ́ẹ̀ ni tí ò bá mọ̀ kò bá mọ̀, kí gbogbo nǹkan lèèyàn lè mọ̀. Tẹ́ni tí ò bá mọ̀ kò bá mọ̀, ẹni tó bá mọ̀, tá a bá sì pé lágbájá mọ̀ nípa nǹkan báyìí, ọ̀rọ̀ tiẹ̀ ti di ọ̀tá gbà wọlé lórí ẹni tí ò bá gbọ́ hadith yẹn. Lẹ́nu kan a yà síbẹ̀ ni nítorí àwọn awuyewuye tí máa sábà lọ lórí ọ̀rọ̀ yìí. Èyí tí a fẹ́ ṣàlàyé kọ́nù, èyí tá a fẹ́ mọ̀ ni pé situ Shawwal àwẹ̀ kan tó fẹsẹ̀ múlẹ̀ ni, tí hadith yẹn ti fẹsẹ̀ rinlẹ̀, tí àwọn àfà tí àwọn náà gba hadith wa tá a dárúkọ kọjá ni, tí àwọn náà wọ́n fẹsẹ̀ rinlẹ̀ pé hadith tó fẹsẹ̀ múlẹ̀ ni, táwọn ẹni Ọlọ́run sì gbà. Ǹjẹ́ lórí bẹ́ẹ̀, ọlá wo ni oṣù Shawwal àbí situ Shawwal, mẹ́fà nínú oṣù Shawwal tí a gbọ́dọ̀ gbà, tí ń jẹ́ àwẹ̀ tá a fi inú fẹ́ dọ̀gbà, kí ni ọlá tó ní lórí àwọn lórí pé kí ni ọlá tí mẹ́fà nínú oṣù Shawwal, àwẹ̀ mẹ́fà tá a fẹ́ gbà nínú oṣù Shawwal, ọlá wo ní bẹ fún tí ó fi jẹ́ ojú kòkòrò tí a máa ṣera wa, tó fi lè jẹ́ pé a máa ṣera lójú kòkòrò nípa gbígbà rẹ̀? Alákọ̀ọ́kọ́ nínú nǹkan tí a gbé yẹ̀wò ńbẹ̀, òun náà ni pé àwẹ̀ ọjọ́ mẹ́fà nínú oṣù Shawwal tí Ànábì wa ṣe wá lójú kòkòrò pé kí a gbà pé gbogbo ẹni tó bá ti gba àwẹ̀ yìí lẹ́yìn oṣù Ramadan, òun la fi ṣẹ̀kún oṣù Ramadan tí ó fi máa gbalada àwẹ̀ ọdún kan. Ǹjẹ́ àwẹ̀ yìí ó jẹ́ àwẹ̀ kan tí ó máa ń jẹ́ kí àwẹ̀ ọdún kan wa kó pé. Òun la máa ń fi pé àwẹ̀ oṣù Ramadan tá a fi kún níbi àwọn ládá tí àwẹ̀ oṣù Ramadan ní tá a ti gbà, ládá ẹ̀ náà la fi kún ládá oṣù Ramadan ní ó fi máa jẹ́ pé a máa gba ládá ẹni tó gbàwẹ̀ ọdún kan. Ẹ̀rí tó wá fún èyí, òun náà ni hadith kan tí Imam Nasa'i àti Ibn Khuzaima tó náà gbà wá látọ̀dọ̀ sàábì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n ń pè ní Thawban, tí ó jẹ́ ọmọ ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n sọ báyìí pé, Thawban sọ báyìí pé qala Rasul sallallahu alayhi wa sallam siyamu shahr Ramadan bi ashrati ashhur wa siyam sittat ayami min Shawwal bi shahrain fadhalika siyamu sana. Thawban ń sọ fún wa pé òun gbọ́ lẹ́dọ̀ Ànábì wa Muhammad, òun gbọ́ látẹnu Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń ṣe ní àlàyé pé ààwẹ̀ oṣù Ramadan ń dúró ní dédé ẹni tó gba ààwẹ̀ oṣù 10. Bẹ́ẹ̀ ni tó bá ti gba ààwẹ̀ oṣù Ramadan gẹ́gẹ́ bí ẹni tó gba ààwẹ̀ oṣù, ó fi oṣù 10 fi gba ààwẹ̀ fún Ọlọ́run ni. Bákan náà ààwẹ̀ mẹ́fà nínú oṣù Shawwal òun dúró ní dédé ààwẹ̀ ẹni tó fi oṣù 2 fi gbàwẹ̀ fún Ọlọ́run. Tí a bá fi oṣù 2 fi kún oṣù 10, ẹ̀yin jàmá, a rí i pé ń di oṣù 12 tí ń jẹ́ dédé ọdún kan. Kí ló fà á tó fi jẹ́ bẹ́ẹ̀? Nítorí pé a rí kà nínú ẹgbàá wa Ànábì Muhammad sallallahu alayhi wa sallam àti nínú Al-Qur'an ìpè dáadáa kan ṣo téèyàn bá ṣe, Ọlọ́run bá a máa san àdìpẹ̀lẹ̀ ẹ̀san dáadáa kan ṣo fún èèyàn ní ìpònà 10. Ìyẹn pé ìmáa gba ládàá iṣẹ́ kan ṣo lọ́nà 10. Ládàá iṣẹ́ kan ṣo tíyàn bá tí ó bá ṣe, wọ́n fún yẹn ní ládàá irú ẹ̀ ní ọ̀nà 10. Ǹjẹ́ àwẹ̀ ọjọ́ kan ṣo nínú oṣù Ramadan ẹni tí ń ṣe déédéé àwẹ̀ ọjọ́ 10? Ẹ̀rí àwẹ̀ oṣù kan ṣo ń ṣe déédéé àwẹ̀ oṣù 10. Èyí ni nígbà tí èèyàn gba àwẹ̀ oṣù 10, Ànábì wa fi aṣe wá lójú kòkòrò láti súnmọ́ Ọlọ́run pé tó bá rí bẹ́ẹ̀ kákó gba oṣù 2 fi kún oṣù 10 ni kí a fi lè máa gba ládàá àwẹ̀ ọdún kan. Náà ni ó fi rí bó ṣe rí yẹn. Ǹjẹ́ Ọlọ́run bá tún wá ní ẹ̀san tó jù bẹ́ẹ̀ lọ? Tó bá tún wù Ọlọ́run bá, a tún máa san ẹ̀san iṣẹ́ oore tí èèyàn bá ṣe, a máa san ju 10 lọ, bí inú ẹ̀ bá ṣe dùn sí, bó bá ṣe yọnu síṣẹ́ náà sí. Àmọ́ tí mùsùlùmí bá ṣiṣẹ́ pẹ̀lú àníyàn tó dáa, kó ti mọ̀ wípé òun ńlá dáa ìpọ̀nà 10 lórí iṣẹ́ dáadáa tí òun ṣe ni. Nínú ọlá tí oṣù àwẹ̀ mẹ́fà nínú oṣù Shawwal, inú ọlá tí ó ní ní ọ̀dọ̀ Ọlọ́run àti fún ẹ̀dá tí ó bá ń ṣe, ọ̀kan nìyẹn tí a fi lè máa ṣe ojú kòkòrò àti gba àwẹ̀ 6 nínú oṣù Shawwal tí a mẹ́nubà lẹ́ẹ̀kan ni. Bákan náà, nínú ọlá tí àwẹ̀ yìí ní fún àwa tí a fẹ́ láti máa gbà, fún ẹni tó ṣojú kòkòrò tí inú ẹ dùn láti lè máa gbà àwẹ̀ yìí, inú ọlá tí àwẹ̀ yìí ní, òun náà ni Ààwẹ̀ oṣù Shawwal tó jẹ́ sí pé lẹ́yìn Ramadan ló wà, àti ààwẹ̀ oṣù Shaban tí ó ṣíwájú oṣù Ramadan, tó pé Shaban láàrí ká tó rí Ramadan, tá a bá gba Ramadan tán, Shawwal ló tẹ̀lé. Ààwẹ̀ wà nínú oṣù méjèèjì ni. Ààwẹ̀ oṣù Shawwal mẹ́fà ló wà nínú ẹ̀. Ààwẹ̀ oṣù Shaban tí ó ṣíwájú oṣù Ramadan, a rí nínú ẹgbàá wa nínú sunnah Ànábì wa Muhammad ìpè Ànábì gba púpọ̀ nínú oṣù Shaban, àti ṣe wáàsí lórí yẹn kọjá, à ń sì bọ́ ń bẹ̀. Àmọ́ kí ló fà tá a fi ṣàlàyé ẹ̀ nísìnyí ni pé ààwẹ̀ méjèèjì ni ó dà gẹ́gẹ́ bí ipò tó wà fún ààwẹ̀ oṣù Ramadan, ó dà bí ipò tí àwọn náfìlà tí a máa ń yàn, tá a máa ń kí, àwọn ọ̀run náfìlà tá a máa ń kí ṣíwájú ká tó kírun ọ̀ranyàn, àti náfìlà tá a máa ń kí ṣíwájú ká tó kírun lẹ́yìn ìgbà tá a bá kírun ọ̀ranyàn tán. Ipò táwọn ààwẹ̀ méjèèjì yẹn wọ́n wà fún ààwẹ̀ oṣù Ramadan yẹn. Shaban tó ṣíwájú oṣù Ramadan, àwọn ààwẹ̀ tí ń bẹ ńbẹ̀ gẹ́gẹ́ bí àwọn àlàyé àti ọgbọ́n tí a rí kọ́ ńbẹ̀ tánà fi gbà púpọ̀ ẹ̀, òun náà ni pé ó dà gẹ́gẹ́ bí náfìlà tí yẹn máa ń yàn, tí yẹn máa ń kí ní fún ìrun ọ̀ranyàn kalẹ̀ kó tó di pé yóò wá kírun ọ̀ranyàn ni. Bẹ́ẹ̀ náà ni oṣù Shawwal tó bá wọlé, tá a bá gba Ramadan tán, mẹ́fà tí a máa ń gbà nínú Shawwal yẹn ó dà gẹ́gẹ́ bí náfìlà tá a máa ń yàn sẹ́yìn ìrun ọ̀ranyàn nígbà tí a bá sálámà nínú ìrun ọ̀ranyàn tán ni. Jẹ́ inú àǹfààní tí ààwẹ̀ méjèèjì ó ní àtiṣe tí ń ṣe nìyẹn. Tí a bá wá ṣe bẹ́ẹ̀, àwọn náfìlà yìí ní wọ́n á fi pé àwọn àbùjẹkù àti àwọn ẹ̀dín tó bá àwẹ̀ ọ̀ranyàn tá a gbà nínú oṣù Ramadan. Torí pé gbogbo iṣẹ́ kọ̀ọ̀kan tí ẹ̀dá bá ṣe láyé kò lè fọwọ́ sọ̀yà pé iṣẹ́ ni òun ti ṣe ó ti pé, òun ti ṣe tí kò sí àbùjẹkù ńbẹ̀, kò sí ẹ̀dín ńbẹ̀, kò sí nǹkan kan tí ó dín nínú iṣẹ́ tí wọ́n ní kóun ṣe ní pípé pé ó pé. Ẹnìkan ò lè fọwọ́ sọ̀yà ẹ̀. Ọlọ́ba nìkan ló mọ ẹni tí àwẹ̀ pé, ọlọ́ba nìkan ló sì mọ ibi tí èèyàn ti ṣe ibi tí èèyàn ṣe àṣìṣe. Ẹrú náà lè mọ̀ àbí kó má mọ̀. Lórí bẹ́ẹ̀, ọlọ́ba ò sì fẹ́ kí iṣẹ́ wa kó dín ká bàa lè gbalada wa pípé, ló fi fún wa ní àǹfààní àwọn náfìlà tí a máa ṣe fi kún àwọn ọ̀rọ̀ yàn tí wọ́n máa fi pé àwọn ẹ̀dín tó bá bá àwọn iṣẹ́ ọ̀rọ̀ yàn tí wọ́n pa wá láṣẹ láti ṣe nínú Islam. Tí a bá wò lápèjúwe tí irun lásán ni, bó bá dijọ́ gbé alkiyama, bí wọ́n bá ń gbé àwọn iṣẹ́ wa yẹ̀wò, tí wọ́n bá ń gbé iṣẹ́ ẹrú yẹ̀wò níbi irun tó kí, wọ́n kọ́kọ́ lọ mú àwọn ọ̀rọ̀ yàn, tó pé ọlọ́ba ò ní fẹ́ wo náfìlà náà, tó pé kò náfìlà kọ́ ló fẹ́ béèrè lọ́dọ̀ wa, ọ̀rọ̀ yẹn tó béèrè tó ní ká ṣe, ọ̀rọ̀ yẹn tó pa wá láṣẹ àti ṣe, ibẹ̀ ló fẹ́ lọ. Àwọn màlíkà wa wọ́n á wo, wọ́n á ṣe ìfọ́síwẹ́wẹ́ iṣẹ́ ọ̀rọ̀ yẹn tó bá ṣe ní irun, ṣé ọ̀rọ̀ yẹn pé nínú irun tá a pa láṣẹ tó pé? Tí wọ́n bá rí i pé kò pé, ọlọ́ba máa sọ fún àwọn màlíkà pé ẹ wo àwọn náfìlà ẹrú mi, jó ní àwọn náfìlà tó yàn fi kún àwọn ọ̀rọ̀ yẹn tí mo pa láṣẹ. Tí wọ́n bá rí náfìlà nínú iṣẹ́ ipò yẹn náfìlà, wọn ni ẹ mú nínú náfìlà ẹ fi pé ibi tí ó dín, ibi tábùjẹ kò wà, ibi tí kò pé nínú àwọn ìrun tó kí, wọ́n fi ṣe ẹ̀kúnrẹ́rẹ́, wọ́n fi ṣe àtúnṣe ẹ̀. Tẹ́ bá wo zakat bákan náà, zakat ọ̀rọ̀ yẹn wà, èyí tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ni tí Ọlọ́run bá ṣe ní ọ̀rọ̀ yẹn fún ẹni tí ó bá ní ìkápá tí àwọn májẹ̀mú zakat pé nínú owó ẹ̀. Ẹ̀rí tí èèyàn bá ṣe tó bá kù káà tó síbì kan, tó bá jẹ́ nìkan tí wọ́n ń ṣe àwọn sàrà ìfinúfẹ̀dọ̀ ṣe, inú àwọn sàrà ìfinúfẹ̀dọ̀ yẹn, àwọn sàrà pẹ́pẹ̀pẹ́ tí ń ṣe, inú ẹ̀ náà ni wọ́n mú náà fi kún zakat ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn àfà, àwọn olùmọ̀, àlàyé tí wọ́n ṣe ni. Bákan náà, tí a bá gbé iṣẹ́ ààwẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí àlàyé tí a ń ṣe yìí, ẹ rí i pé ààwẹ̀ gangan pàápàá kò lè pé fún ẹrú. Ẹrú tí ààwẹ̀ bá pé náà nìkan ló mọ̀ ṣébi tí ó yẹ kó wò tó ti wò ni, àbí ìrìn tí ó yẹ kó rìn tó rìn ni, àbọ̀rọ̀ tí ó yẹ kó dá sí kó sọ tó ti sọ ni, àbí ohun tí ó yẹ kó fetí gbọ́ tó ti fetí gbọ́ ni. Gbogbo àwọn wàyí ẹ máa ń dín ládàwẹ̀ kù, ẹ máa ń dín ládàwẹ̀ kù látara pé kí ládàwẹ̀ ni kó lè pé. Ẹ rí i pé wọ́n Islam créé zakat fitri fún wa pé ká yọ jáka. Inú ẹ̀ náà ni náfìlà tí a fẹ́ náfìlà àwẹ̀ sítú Shawwal, mẹ́fà nínú Shawwal tí wọ́n ní ká gbà. Èyí ẹ máa ń sábà jẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ fún àwọn ẹ̀dín tó bá ààwẹ̀ wa nínú oṣù Ramadan. Yóò sì máa wà nípò náfìlà gẹ́gẹ́ bí ó ṣe wà fún ìrun àwọn wákàtí, bí àwọn náfìlà àrùn ṣe wà fún àrùn wákàtí, bẹ́ẹ̀ náà ni àwọn ààwẹ̀ yìí sítú Shawwal Ń jẹ́ náfìlà tí à ń kí, tí à ń ṣe náfìlà àwẹ̀ tá a gbà sẹ́yìn oṣù Ramadan. Kí Ọlọ́run kó ṣe amọ̀nà wa, torí pé púpọ̀ nínú ẹ̀dá, púpọ̀ nínú mùsùlùmí ni ó gbàwẹ̀ ní àwẹ̀ yóò máa pàkàsọ, ní òní pé kò ní gbà gẹ́gẹ́ bí òfin. Àmọ́ tí Ọlọ́run bá tó fún un ṣe, tó bá ṣe ojú kòkòrò àti gba mẹ́fà yìí, Ọlọ́run lè tara ẹ̀ fi pé àwọn ẹ̀dí tó bá àwẹ̀ nínú oṣù Ramadan. Nínú ọlá tí oṣù Shawwal, àwẹ̀ mẹ́fà nínú oṣù Shawwal, ọlá tó tún ní bákan náà, òun náà ni pé iṣẹ́ olóore téèyàn bá ń ṣe àtúnṣe ẹ̀, oríṣẹ́ olóore kan ṣe, ó wá ń gbìyànjú lẹ́yìn iṣẹ́ olóore tó ṣe ní iṣẹ́ olóore míì tún jáde, ó tún rí ṣe. Béèyàn bá jẹ́ nìkan tó yẹ pé ń para láti máa ṣe àwọn iṣẹ́ olóore ní ọ̀kan òjọ̀kan, tọ́kan bá lọ tómi bá wá yóò ṣe, tọ́kan bá lọ tómi bá wá yóò ṣe, tí ń tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ò fi ọ̀kan fi gbà kan, tí ò gbé ọ̀kan jùlẹ̀, kò gbé ọ̀kan filẹ̀ nínú èyí tó ti ṣe síwájú wá sọ pé eléyìí mi ò fẹ́ ṣe, ọ̀kan ò gba ọ̀kan ní ọ̀dọ̀ ẹ̀. Wọ́n ní téèyàn bá rí bẹ́ẹ̀, àmì ni ipe Ọlọ́run bá pa iṣẹ́ ọ̀rọ̀ yàn tó pààyàn láṣẹ pé kó ṣe tẹ́lẹ̀, tó yẹ pé iṣẹ́ tó ṣe síwájú yẹn iṣẹ́ ọ̀rọ̀ yàn ni, ní èyí tó wá wá lẹ́yìn ẹ̀ wá jẹ́ iṣẹ́ ìfinúfẹ̀dọ̀ṣe tí ń gbẹ́ bíi súnà, gẹ́gẹ́ bíi sítù ṣàwálì, gẹ́gẹ́ bíi mẹ́fà ṣàwálì tó jẹ́ súnà, tó jẹ́ àwẹ̀ ìfinúfẹ̀dọ̀gbà ni. Àpẹẹrẹ bẹ́yẹn bá gbà, àpẹẹrẹ pé Ọlọ́run bá gba Ramadan tó gbà, ó gbà wọlé ni. Gbogbo iṣẹ́ olóore tó ṣíwájú, téèyàn bá padà rí iṣẹ́ olóore míì tó tẹ̀lé tó rí ṣe, yóò máa fún yàn ní àǹfààní àti mọ̀ pé ó dàbí pé iṣẹ́ tí mo ṣe níwájú, tí mo ṣe síwájú ni, tí ó jẹ́ iṣẹ́ ọ̀rọ̀ yàn ni, àbí iṣẹ́ ìfinúfẹ̀dọ̀ṣe ni, àbí súnà Ànábì wa Muhammad ni, ó dàbí pé Ọlọ́run bá gba iṣẹ́ náà wọlé. Àmì tá a fi mọ̀ pé Ọlọ́run bá gba iṣẹ́ irú wọlé, òun ni kí ó máa pààrà iṣẹ́ olóore lóòrèkóòrè, kó máa ṣe kan fikún kan, kó máa ṣe kan fikún kan, kọ́kan kó máa pè kan, kọ́kan kó máa pè kan. Èyí ni ọlá tí oṣù mẹ́fà ní oṣù Shawwal, nínú àwẹ̀ mẹ́fà nínú oṣù Shawwal tí a bá gbà, àǹfààní tí ń fún wa, àǹfààní tí ń fún ẹni tí ó gbàwẹ̀ òun nìyẹn. Kí Ọlọ́run kó ṣe àmọ̀nà wa, torí pé tí Ọlọ́run bá fẹ́ fi ẹrú ṣe kòńgẹ́ láti mọ̀ ipe iṣẹ́ tó ń ṣe síwájú iṣẹ́ kan tó wọlé ni, Ọlọ́run bá yóò fi ṣe kòńgẹ́ láti ṣe iṣẹ́ tó tẹ̀lé iṣẹ́ tó ṣe síwájú. Fífi ẹrú ṣe kòńgẹ́ iṣẹ́ tó tẹ̀lé iṣẹ́ tó fi ṣe síwájú yìí, kòńgẹ́ ńlá ni, tó já sí pé ẹrú gbọ́dọ̀ máa mọ̀ pé à iṣẹ́ tí mo ṣe síwájú ni o, iṣẹ́ kan tí Ọlọ́run bá ó gbà wọlé fún mi ni, yóò sì wá tẹra mọ́. Tó bá tó rí mi ṣe, yóò mọ̀ pé èyí tóun tún ṣe síwájú èyí tó ṣe, èyí tóun tún ṣe lẹ́yìn èyí tí ó ṣíwájú ni, ìyẹn náà pàpà Ọlọ́run gbà wọlé. Bẹ́ẹ̀ iṣẹ́ olóore yóò máa pe iṣẹ́ olóore. Kódà nínú àwọn àfa onímọ̀, nínú àwọn ìṣesí wọn, wọ́n máa ṣàlàyé pé sawabul hasana alhassanatu badaha, ẹ̀san iṣẹ́ olóore tó fi mọ̀ pé Ọlọ́run bá ó san wọn lẹ́san iṣẹ́ olóore tó ń ṣe tẹ́lẹ̀, wọ́n ní alhassanatu badaha, òun náà ni pé kó o tún rí iṣẹ́ olóore míì ṣe lẹ́yìn iṣẹ́ oore tó ṣíwájú. Gbogbo ẹni tó bá ṣiṣẹ́ olóore tó tẹ̀lé, tó fi iṣẹ́ olóore míì fi tẹ̀lé ẹ, gẹ́gẹ́ bá àlàyé tá a ṣe, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ, àmì ńláńlá ni kí èèyàn fi mọ̀ pé Ọlọ́run bá gba iṣẹ́ tàkọ́kọ́. Bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ olóore kan, nígbà tó ṣe olóore òun tán, gẹ́gẹ́ bí ẹni tó gbàwẹ̀ ní oṣù Ramadan, tó wá di ẹ̀yìn Ramadan, tó wá náwó mú àwọn iṣẹ́ bú, tó náwó mú àwọn ìrun bú, àwọn ọ̀rọ̀ bú, àwọn tí ò yẹ mùsùlùmí, tí ò bá ìṣesí mùsùlùmí mu láwùjọ, tí ò yẹ kí mùsùlùmí ṣe láwùjọ, tó bá yẹ pé iṣẹ́ yẹn ló tún wá bẹ̀rẹ̀ lẹ́yìn iṣẹ́ olóore tó ṣe, àmì ni pé Ọlọ́run bá ò gbaṣẹ́ tọ̀hún, Ọlọ́run ti daṣẹ́ náà nù fún. Àmì ni tí ẹrú pàpà tó ṣe, tó bá bẹ̀ sí ṣe hùwà yẹn, àbẹ́ni tá a bá rí tí ń hùwà yẹn, á ti máa dá a mọ̀ pé èyí tó ṣe ṣíwájú tí ń pè níṣẹ́ olóore tó ń ṣe ni, àbí tá a rí tí ń ṣe níṣẹ́ olóore ṣíwájú ni tó ṣe, tó wá fi ń hùwà tí ò da lẹ́yìn ẹ̀, tó ń ṣiṣẹ́ tí ò da lẹ́yìn ẹ̀, tó múṣẹ́ tí ò da, tó ń náwó mú, tó wá ń ṣe lẹ́yìn iṣẹ́ olóore tó ṣe, àpẹẹrẹ ni pé Ọlọ́run bá ò bá ṣe tọ̀hún wọlé. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún àjẹmọ́. Ǹjẹ́ èyí tó da fún ẹni tó bá jẹ́ mùsùlùmí òdodo, èyí tó yẹ mùsùlùmí òdodo tó nídìí ládàá iṣẹ́ tí ò fẹ́ kí iṣẹ́ tòun dànù, òun náà ni pé kó kún fún iṣẹ́ olóore lẹ́yìn iṣẹ́ olóore, kó máa ṣe ojú kòkòrò iṣẹ́ olóore lẹ́yìn ìgbà tó ṣe kàn tán, kó máa bẹ Ọlọ́run pé kọ́lọ́run kó tún fún mi, kó tún fún òun láǹfààní àti ṣe mi. Ǹjẹ́ nínú ọlá tí àwẹ̀ mẹ́fà tí anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní ká gbà tó ṣe ní súnà fún wa, Inú ọlá tí ó ní nìyẹn. Ẹlẹ́kẹta nínú ọlá tó ní, òun náà ni pé ààwẹ̀ oṣù 6 nínú oṣù Shawwal tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó ní ká gbà, ààwẹ̀ kan tí ó dúró nídò ọpẹ́ fún Ọlọ́run, ààwẹ̀ kan tí yàn fi ń dúpẹ́ fún Ọlọ́run ni. Kí ni di ọpẹ́? Ni pé ààwẹ̀ oṣù Ramadan fúnra ẹ̀ ní pàmbélé, ààwẹ̀ tí máa ń mú ní rí àforíjìn Ọlọ́run bá ní, ààwẹ̀ tí máa ń mú ní rí ìdáríjìn Ọlọ́run bá ní, ààwẹ̀ tí máa ń mú ní di ọmọ àlìjẹ́nà tí ń bọ́ òkú ná kúrò lọ́rùn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn mùsùlùmí tí ó sọ wọ́n dọmọ àlìjẹ́nà ni. Gẹ́gẹ́ bí Ànábì Muhammad ṣe ṣàlàyé fún wa nínú ọ̀pọ̀ hadith ẹ̀ ipe man qama Ramadana imanan waqtisaban ghufira lahu ma taqaddama min dhanbi. Ànábì Muhammad jẹ́ ká mọ̀ pé gbogbo ẹnikẹ́ni tí ó bá gbààwẹ̀ oṣù Ramadan, àwọn man sama Ramadan, ó wá ní pé man sama Ramadan, ó sì wá ní man qama Ramadan, gbogbo ẹnikẹ́ni tí ó bá rí àǹfààní tó bá lè gbààwẹ̀ oṣù Ramadan, tó bá gbà gẹ́gẹ́ bí òfin, ó gbà pẹ̀lú májẹ̀mú ẹ̀, ó gbà pẹ̀lú pé pẹ̀lú nígbàgbọ́ sí Ọlọ́run pé Ọlọ́run bá ló ní ká gbààwẹ̀ náà, òun sì gbọ́dọ̀ gbà, tó sì gbà, ó gbà nígbà tí pé ẹ̀san ẹ̀ òun fi ń ran kan orí lọ́dọ̀ Ọlọ́run, òun gbà lẹ́ni tí fi ń ran kan orí ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tó bá gbààwẹ̀ yẹn, ghufira lahu ma taqaddama min dhanbi, a ṣetán yẹn pé Ọlọ́run bá ṣetán láti forí gbogbo ohun tó ṣẹ̀ lẹ́ṣẹ̀ ṣíwájú Ramadan yẹn, á forí ẹ̀ jìn, á forí ẹ̀ jìn. Èyí ni àǹfààní tí oṣù Ramadan ní pàmbélé òní. Tíyẹn bá wá gba oṣù Ramadan, tó bá rí pé Ọlọ́run bá ti forí ẹ̀ṣẹ̀ tó ń jì, tó bá rí pé bí mo ṣe gbà yìí ó súnmọ́ kọ́lọ́run kó forí jì mí, pẹ̀lú àwọn ìdìde dúró ní àwọn òru Ramadan, àwọn wákàtí 5 tí ọ̀sán Ramadan, àti àwẹ̀ àti àwọn ogunlọ́gọ̀ àwọn iṣẹ́ mèremère tíyẹn ṣe ní Ramadan, tí ẹ̀mí tiẹ̀ náà máa ń balẹ̀ pé ibi tí mo bá ṣẹ́ dé yìí ó súnmọ́ pé kọ́lọ́run kó forí ẹ̀ṣẹ̀ mi jì mí, gẹ́gẹ́ bí àdéhùn tí Ọlọ́run bá ṣe tánàbí ṣàlàyé fún wa. Ọlọ́run yìí ṣàdéhùn kó má mú àdéhùn ṣẹ. Ìyẹn kí ló yẹ ẹrú tí yóò bá ṣe ọpẹ́ ló yẹ kí ẹrú kó fi fún Ọlọ́run. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam wọ́n fi orí ẹ̀ṣẹ̀ jìn tí gbogbo wa mọ̀ nínú Suratul Fath, inna fatahna laka fathan mubina liyaghfira laka Allahu ma taqaddama min dhanbika wa ma ta'akhkhar. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run bá forí ẹ̀ṣẹ̀ àjẹ́ Ànábì Muhammad jì, ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ ṣíwájú àti èyí tó tún wá ṣẹ̀, Ànábì àtún máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú náfìlà, pẹ̀lú oríire ìrìnàṣẹ́ olóore ní fi ń dúpẹ́. Dépò pé tó bá yan náfìlà ní òru báyìí, ẹsẹ̀ máa ń wú, tí ìyàwó ẹ̀ máa ń sọ fún pé Ànábì ó wá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó ṣe ó fi ó fúnra ẹ ní ìsinmi, Ọlọ́run bá ti forí ẹ̀ṣẹ̀ jìn wọ́n, kí ló ń wàhálà fún? Ànábì ní afala akun abdan shakura, ṣé kò yẹ kí n jẹ́rú kan tí ó máa dúpẹ́ fọlọ́run lórí àforíjì tó ṣe fún mi? Ǹjẹ́ bí gbàtọ́lọ́run bá ti wá ṣàlàyé pé òun fa oríjì aláwẹ̀ àti pé ẹ̀san tí aláwẹ̀ ó tún lọ gbà ní ọjọ́ ìdì tá à ń pè ní yọmùlì jaza, tó pé ọjọ́ ìdì lọ́dọ̀ tiwa ń bí, ọjọ́ tá à ń lọ ṣọdún yẹn ọjọ́ ìdì ni, ní alikiyama ọjọ́ jaza ni, ọjọ́ ẹ̀san ni wọ́n ń pè. Gbogbo ẹni tó bá jáde lọ ìdì yẹn lọ gbẹ̀san ni, ọjọ́ náà ni wọ́n pín ẹ̀san àwẹ̀ tá a bá gbà. Kí ló yẹ kí ẹrú kó ṣe lẹ́yìn ìgbẹ̀san yẹn àti lẹ́yìn àforíjì yẹn bí ba ṣe pé kó dúpẹ́? Ǹjẹ́ àwẹ̀ yìí ó dúró nídùú ọpẹ́ tí ẹrú gbọ́dọ̀ dún fún Ọlọ́run lórí kòńgẹ́ tó fi ṣe nígbà tí ó fi gbàwẹ̀ Ramadan, àti lórí àforíjì ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run bá fẹ́ fún àbí tó ti fún nínú orí àwẹ̀ tó gbà nínú oṣù Ramadan. Àwẹ̀ yìí ìdú ọpẹ́ ló wà tó sì yẹ kẹ́rù kó mọ orí fún Ọlọ́run kó sì dúpẹ́. Á dẹnu dúró níbí tí a padà wá ní inú ìpele kejì láti lè máa tẹ̀síwájú lórí àlàyé wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bisimilah, alhamdulilah, wasalaatu wasalaam ala rasulillah. A tún padà dúpẹ́ fún Ọlọ́run ní ẹ̀kan sí, atọrọkẹ́ àti ìgẹ̀ fún Anabi wa Muhammad. A sì kí gbogbo ẹ̀yin mùsùlùmí jákèjádò ibikíbi tí ẹ ti ń jàǹfààní wa. Kí Ọlọ́run bá ọba tí ọlá rẹ̀ ga kó jẹ́ kí a rí ẹ̀sìn náà ṣe bí Ọlọ́run bá ṣe fẹ́, kó sì bá ní ẹ̀sìn fún wa. Gbogbo ibi tá a kù sí, tá à ń gbọ́ nínú wá sí ní ọ̀kan ọ̀jọ̀kan, kọ́lọ́run kó má ṣe tún wa ṣe. Ibi tá a dá sí, Ọlọ́run má jẹ́ àtún padà jó àjò rẹ̀ yìí mọ́.
Naam, gẹ́gẹ́ bí àlàyé tí à ń bá bọ̀ wá nípa ọlá tí àwẹ̀ mẹ́fà nínú oṣù Shawwal, ọlá tó ní, a mẹ́nubà ọ̀kan tó kù tá à ń mẹ́nubà lọ́wọ́ náà ní ìpele ẹlẹ́kẹrin nínú àwọn ọlá tí àwẹ̀ yìí ní. Náà la fi ń ṣàlàyé nínú ìpele àkọ́kọ́ pé àwẹ̀ yìí wà ní àwẹ̀ kan tá a fi ń dúpẹ́ fún Ọlọ́run lórí àánú ẹ̀ àti ìkẹ́ àti àforíjì tó ṣe fún wa nínú oṣù Ramadan, níbi àwọn ìbọ́kùnákù lẹ́rù ní lọ́rùn ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ti jọmọ náà tẹ́lẹ̀, ìforí ẹ̀ṣẹ̀ jì ni, ìfúnnilé ẹ̀san ní ọjọ́ ọdún tí a lọ gbẹ̀san ní ìdí níbi tá a ti lọ ṣọdún, gẹ́gẹ́ bó ṣe wà ní sunnah Nabi Muhammad sallallahu alayhi wa sallam, wípé kò sí nǹkan tó tọ́ sẹ́rú tọ́nà bá ṣoore fún ni tí ì bá ṣe pé ọpẹ́ ni lèyàn máa fi ń dún fún Ọlọ́run. Lórí báyìí, nínú àwọn aṣáájú nínú ẹ̀sìn tí wọ́n jẹ́ àwòkọ́ṣe fún àwa tí a wà lẹ́yìn, pé tí ẹnìkan nu wọn ń bẹ nu wọn tó pé tí wọ́n bá rí náfìlà òru kan yàn nínú àwọn òru tọ́lọ́run bá fi wọ́n ṣe kòńgẹ́ náfìlà tí wọ́n dìde lóru wọn yan náfìlà, inú wọn máa dùn láti dúpẹ́ oore yìí pé Ọlọ́run bá ló fà wọ́n ṣe kòńgẹ́, tí yóò bá wu Ọlọ́run bá àwọn ní dìde yan náfìlà yìí. Kí ló yẹ káwọn fi dúpẹ́ fọlọ́run lórí pé náfìlà táwọn yàn yìí tọ́lọ́run bá fi àwọn ṣe kòńgẹ́ táwọn yàn yìí, tó sì mọ̀ pé ọlá tí ń bẹ fún ẹ̀san tí ń bẹ fún náfìlà òru kò kéré, tó pé ìrun tó tún ní ọlá jù lẹ́yìn òun ọ̀ranyàn òun náà ní náfìlà òru. Ọlọ́run wá ní káwọn dárun mọ́jú káwọn yan náfìlà yìí, ǹjẹ́ oore ńlá lọ́lọ́run bá ó fún fáwọn? Kí làwọn lè fi dúpẹ́ fún oore yìí? Àwọn lè fi dúpẹ́ oore yìí fún Ọlọ́run àfi kí àwọn tún gbààwẹ̀. Wọ́n máa sọ ọ̀sán ọjọ́ náà, wọ́n máa gbààwẹ̀ fún ọpẹ́ fún Ọlọ́run. Gbogbo iṣẹ́ tí èèyàn bá wá ṣe tó bá jẹ́ iṣẹ́ olóore, tí èèyàn bá ronú iṣẹ́ olóore ní ó fi dúpẹ́. Tó bá fi iṣẹ́ olóore fi dúpẹ́, iṣẹ́ olóore míì tó bá fi dúpẹ́ yẹn, ó ti mọ̀ pé oore tún lòun náà. Ohun tó fi dúpẹ́ oore àkọ́kọ́ yẹn, oore tún lòun náà tó fẹ́ já sí, yóò tún máa dúpẹ́ oore tó fi dúpẹ́ oore. Báyìí ni àwọn ẹni Ọlọ́run tí wọ́n máa ń lo ìgbésí ayé wọn, tí wọ́n fi ń súnmọ́ Ọlọ́run, tí wọ́n fi ń dẹni oore olóore láyé àti ní àlùkìyámà, tí wọ́n fi ń ṣoríire. Kí Ọlọ́run kó jọ̀ọ́ jàre kó ṣe àwa bẹ́ẹ̀, kọ́lọ́ máa ṣe wá ní aláìmoore ẹ̀dá. Ǹjẹ́ àwẹ̀ mẹ́fà ní oṣù Shawwal, nínú ọlá tó tún ní ni pé ó wà nípò àwọn iṣẹ́ tá à ń ṣe tá a fi ń dó ọpẹ́ oore fún Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga. Á dúró níbẹ̀ náà, á mẹ́nuba àwọn àlàyé tó jẹ mọ́ àwẹ̀ oṣù Shawwal fún àǹfààní àwa tí a mọ̀ kí a mọ̀. Nínú àwọn ẹ̀kọ́ tí ń bẹ lára ẹ̀ náà ni pé gbogbo ẹnikẹ́ni tí ó bá ti ní gbèsè oṣù Ramadan tí ò tí san oṣù Ramadan, èyí tó dáa jù fún ni pé ọ̀rọ̀ yẹn lòun, ọ̀rọ̀ yẹn ni kó san èyí tó jẹ ní gbèsè nínú oṣù Ramadan, kó san ná kó tó di pé yóò wá bẹ̀ sí gbàwẹ̀ oṣù Shawwal, torí pé ọ̀rọ̀ yẹn Ọlọ́run bá lọ́run fẹ́ béèrè ìyẹn gan ní bẹ ní ọ̀rùn ẹ̀dá tí ò bá ti mú kúrò lọ́rùn, tó bá lóun yan òun ṣe náfìlà yóò kú káàtó. Ìyẹn jẹ́ àwọn àkíyèsí kan tí ó yẹ kí àpèyà sí. Ẹ̀rí pé Ànábì Muhammad ó ní summa atba'ahu sitan min Shawwal, ó fi lẹ́yìn ìgbà tó gba Ramadan tán, ó wá fi mẹ́ta àbí ó fi mẹ́fà nínú oṣù Shawwal ní àwẹ̀, ó fi tẹ̀lé. Ẹ fi hàn pé Ramadan tó jẹ́ ọ̀rọ̀ yẹn, èèyàn á máa yanjú ẹ̀ náà kí ó tó di pé èèyàn ó náwó mú mẹ́fà nínú oṣù Shawwal, torí pé ọ̀rọ̀ yẹn láti síwájú náà kó tó kan náfìlà tí a ṣe. Bákan náà, èèyàn lè gbàwẹ̀ náà ní tẹ̀lé ń tẹ̀lé, èèyàn sì lè gbà ní lọ́tọ̀ọ̀tọ̀. Àgbẹ̀ ọgbà ńjọ́ kan báyìí, ọgbà ńjọ́ mi, ó tún gbà ọ̀sá àgbà mẹ́fà nínú ẹ̀ ní àwọn àkókò ọ̀tọ̀ọ̀tọ̀. Àmọ́ èyí tó dáa jù tí Ọlọ́run bá fún yàn ní àǹfààní àti gbà tẹ̀lé-tẹ̀lé kó lè tètè mú kúrò ní ọrùn, ó dáa jù pé kí èèyàn máa fi ráre lọ. Torí pé tí èèyàn bá fi ráre, tó bá gbà kan lé nítorí tó bá dijọ́ mi ń gbà, kí ni ó fẹ́ ṣẹlẹ̀ sí ẹrú ni? Àwọn àìráyè, àìrójú àìráyè kan lè ṣẹlẹ̀ sínú nígbèsí ayé tí ò fi ní rí gbà mọ́. Àsìkò tí ó bá ti wà nílẹ̀ fẹ́yàn tó mọ̀ pé àǹfààní wà fún mi kéèyàn tètè gbà kúrò ńbẹ̀, òun náà ni ó dáa. Bákan náà, gẹ́gẹ́ bá àlàyé tá a ṣe pé àwẹ̀ yìí ó dà gẹ́gẹ́ bí súnà àwọn náfìlà tá a yàn ní ẹ̀yìn ìrun ni pé ó dáa pé kéèyàn tètè kó tẹ̀lé. Ẹ̀rí pé tá a bá kírun tẹ́lẹ̀ kan náà, kì í pẹ́ kì í jù, á ti yan náfìlà ìtẹ̀lé. Ẹni sì àyè fi náfìlà ìrun ká fi ráre títí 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 di àkókò tí ó ti pẹ́ jù. Bẹ́ẹ̀ náà ni àwẹ̀ oṣù Shawwal, tíyẹn bá gbìyànjú tó bá tètè gbà, ó dáa jù kó súnmọ́ àwẹ̀ tó gbà. Àmọ́ tíyẹn ò bá ráyè tó bá gbà nígbàkigbà tó kó sáà jẹ́ pé ó gbà sí àárín oṣù náà, òun náà ni ó jẹ́ kókó. Bí àwẹ̀ yìí bá wá bọ̀ o, táwẹ̀ náà bá gbọ́ bíi pé èèyàn ò ráyè, ara èèyàn ò yá ni àbí nǹkan kan ló ṣẹlẹ̀ títí oṣù náà bá fi parí, kì í ṣe àwẹ̀ kan tí Á sọ pé mo fẹ́ san padà, torí pé oṣù yẹn gangan ló ní àwẹ̀ yẹn. Inú oṣù yẹn gangan la gbọ́dọ̀ ti gbà àwẹ̀ yẹn. Tó bá wá bọ́ tá a bá rí gbà, ká mọ̀ pé Ọlọ́run bá ò yọ̀ǹda fún onítọ̀hún ni. Tí yẹn bá dà níyẹn, Ọlọ́run lè san ládàá àníyàn tó dà, torí pé kò wú kó má gbà. Bó ṣe rí òun nìyẹn. Á mẹ́nu kó nínú ọ̀rọ̀ nípa Shawwal, torí pé àwọn àwẹ̀ míì tí anabi Muhammad sallallahu alayhi wa sallam tí ó fi lélẹ̀ fún wa, tóun náà sì gbà, ó pọ̀ rẹpẹtẹ. Á sọ díẹ̀ níbẹ̀. Tí wọ́n bá ní kárí sọ tán, adúpẹ́ fọlọ́run. Tí yóò bá sì kárí sọ tán, á tún máa jàǹfààní nígbà míì. Èyí tá a bá lè sọ, á sọ ńbẹ̀. Nam nínú àwọn àwẹ̀ yìí tí ó jẹ́ ìpele ẹlẹ́ẹ̀kejì nínú àwọn àwẹ̀ tó jẹ́ àwẹ̀ sunna anabi Muhammad sallallahu alayhi wa sallam tí anabi Muhammad ṣe wá ní ojúkòrò lọ sí díẹ̀, á mẹ́nubà àwẹ̀ ọjọ́ àràfá. Àwẹ̀ ọjọ́ àràfá òun náà ni àwẹ̀ ìfinúfẹ̀dọ̀gbà tó sì kejì, àwẹ̀ àdágbà tó tún ní ọlá tí gbogbo wa náà la mọ ọlá tí ọjọ́ àràfá ní. Yawmu ikmaludin, ọjọ́ àràfá ni ọjọ́ tí ẹ̀sìn wa pé. Lọ́lọ́run bá fi òǹtẹ̀ sínú ẹ̀sìn Islam pé ẹ̀sìn yín pé, mo yọ̀ǹda ẹ̀sìn náà fún yín, mo sì yọ́nú sí i, kò sí àbùjẹkù kan lára ẹ̀sìn náà fún yín, kò sí ẹ̀dín bẹ̀, ẹ̀sìn yín pé. Ọjọ́ yẹn ni ọjọ́ ìgbà àforíjì káàkiri gbogbo àgbáláyé fún gbogbo àwọn mùsùlùmí, pàtàkì lọ àwọn Aláàjì tí ó lọ sí Maka. Ọjọ́ yẹn náà ni ọjọ́ tí ó já sí pé òun ló fi ní ọlá jù nínú gbogbo ọjọ́ tá à ń lò ní ayé. Ọjọ́ yẹn náà ni ọjọ́ Hajjil Akbar, ọjọ́ tí àwọn Aláàjì di Aláàjì, ọjọ́ Hajj ńlá. Ìròyìn ọjọ́ yìí ti pọ̀jù, ó lọ́lá. Ọjọ́ yìí ni ọjọ́ táwọn tọ́lọ́run bá máa ń fi àwa mùmínì ní òdodo, àwọn tó wà ní àràfà, tí wọ́n máa fi ń ṣe ìyànràn fáwọn màláíkà tó ní kí wọ́n má da àwọn ẹ̀dá sórí ilẹ̀ ní ọjọ́ náà lọ́hùn. Ẹ̀rí àwẹ̀ ọjọ́ yìí, Ànábì Muhammad ṣàlàyé fún wa nínú ọlá tó ní. Ànábì ṣàlàyé fún wa pé yukaffiru sana al-madiya wal-baqiya, àwẹ̀ kan ṣó yẹn tí ọjọ́ àràfà ń máa ń pa ẹ̀ṣẹ̀ ọdún kan tó ṣíwájú, ọdún kan tí tó ń bọ̀ lẹ́yìn, ń máa ń parẹ́. Nínú ẹgbàá wa mi, Ànábì ní siyamu yamu Arafa akhtasibu ala Allahi an yukaffira sana allati qabla wa sana allati ba'da. Ó ní àwẹ̀ kan ṣo tó jẹ́ ọjọ́ àràfà, mo fi tọrọ lọ́dọ̀ Ọlọ́run, mo fi ń ṣojú kòkòrò lọ́dọ̀ Ọlọ́run ipe kí Ọlọ́run bá kó fi pa ẹ̀ṣẹ̀ ọdún kan ṣíwájú àtọdún kan sẹ́yìn, kó fi parẹ́. Ọlọ́run sì fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ ọ̀kan nínú àwọn àwẹ̀ tí Ànábì ṣe ní ojú ṣe wá lójú kòkòrò tí a gbọ́dọ̀ gbà, tí kì í fún ẹni tí kò sínú iṣẹ́ Hajj, fún ẹni tí ò sínú iṣẹ́ Hajj náà àti àlọ́ Maka, àbẹ́ni tó wà Maka náà tí ò ṣe Hajj. Àwẹ̀ yìí ó jẹ́ àwẹ̀ kan tí Ànábì Muhammad ṣe wá ní ojú kòkòrò ẹ̀, ó sì ní ọlá púpọ̀. Ẹ̀yin náà tá bá ti mọ̀ pé àwẹ̀ ọjọ́ kan ṣo ó ń ṣe déédéé ẹ̀ṣẹ̀ ọdún kan tí Ọlọ́run fẹ́ parẹ́ fún ẹ̀dá níwájú àti lẹ́yìn, ǹjẹ́ àní ṣojú kòkòrò àti gba àwẹ̀ òun? Ẹlẹ́ẹ̀kejì nínú àwẹ̀ tí ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn àwẹ̀ tó jẹ́ àwẹ̀ tàtà tá ń pè ní tàtọ́ wòun, àwẹ̀ ìfinúfẹ̀dọ̀gbà, àwẹ̀ tá à ń ṣojú kòkòrò àti gbà tó jẹ́ àwẹ̀ súnà, òun náà ni sọ́mu sharullahi muharram, àwẹ̀ oṣù pàtàkì, oṣù Ọlọ́run. Gbogbo oṣù náà lóṣù Ọlọ́run, àmọ́ muharram wọ́n máa fi oṣù yẹn fi ti Ọlọ́run lára, tó pé gẹ́gẹ́ bí ìbẹ̀rẹ̀ oṣù nínú ọdún, àti ó tún bẹ nínú àwọn ashul hurum. Oṣù yìí jẹ́ oṣù kan tó já sí pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe àlàyé pé ààwẹ̀ tó fi ní ọlá jù lẹ́yìn Ramadan, ààwẹ̀ tó fi ní ọlá jù tó yẹ kí mùsùlùmí gbà kó ṣojú kòkòrò àti máa gbà lẹ́yìn oṣù Ramadan, Ànábì fi jẹ́ ká mọ̀ pé ààwẹ̀ oṣù Muharram ni. Muharram ni oṣù tí ì máa ń wá lẹ́yìn oṣù Hajj, lẹ́yìn oṣù Zilhijjah, òun ni ìbẹ̀rẹ̀ oṣù nínú ọdún Islam. Ànábì gba ààwẹ̀ yìí púpọ̀, ó sì wá ṣe àlàyé fún wa nínú hadith ẹ̀ pé afdalu siyam ba'da Ramadan shaharullahi muharram wa afdalu salat ba'da al-farida salatul layl. Ànábì ní ààwẹ̀ tó fi ní ọlá jù tó súnmọ́ oṣù Ramadan, tó súnmọ́ ààwẹ̀ Ramadan nínú ọlá, òun náà ni oṣù Ọlọ́run tá ń pè ní Muharram. Bákan náà, ìrun tó tún ní ọlá jù lẹ́yìn ìrun wákàtí 5 tí èèyàn lè ṣojú kòkòrò àti máa kí púpọ̀, òun náà ni ìrun ọ̀ranyàn. Ǹjẹ́ àwọn àwẹ̀ yìí ó dáa púpọ̀ kí mùsùlùmí máa ṣe àkíyèsí ẹ̀, kó máa wádìí nípa ẹ̀, kó máa béèrè nípa ẹ̀, ìjọ́ wo ni tí ó fi máa mọ̀ pọ́jọ́ náà ti wọlé, kí wá sísì máa lọ lórí ẹ̀ látọ̀dọ̀ àwa àfáà láti máa ta àwọn èèyàn jí pé àwọn àkókò yìí ti dé. Tí àkókò kan bá ti ń wọlé báyìí, ká máa jẹ́ kí àwọn ọmọ ìyá wa ní Islam kí wọ́n máa mọ̀. Ẹni tó bá ti mọ̀ kó sọ fẹ́ni tí ó mọ̀, kó máa bá rí, kí a bá lè máa rí ládàá ìgbà.
Ẹni tó bá tàyàn jí, bẹ́ẹ̀ nìkan bá gbàwẹ̀ nítorí pé ẹnìkan ló tají, ẹni tó tají ni òun náà máa gba ládá ẹni tó tají pé òun lòun tají ló fi rí àwẹ̀ gbà, tí ládá ẹni tí ó sì tají kò ní rí, kò ní dín kankan. Lórí báyìí, ó jẹ́ pàtàkì pé kí mùsùlùmí kó mọ àwọn ká ní kàlẹ́ndà àwọn àwẹ̀ yìí pẹ̀lú àwọn ọjọ́ tó jẹ́, tí ìjọ́ tí náà bá ti ń wọlé ká máa béèrè kí ládá bàbá wa fò wá dá. Ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn àwẹ̀ tó jẹ́ àwẹ̀ tàtà, tó jẹ́ àwẹ̀ tá a fi ń wojú rí Ọlọ́run, tá a fi súnmọ́ Ọlọ́run, tí ì ṣe ọ̀rọ̀ yẹn tó jẹ́ súnà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àwẹ̀ kan tí a ń pè ní àwẹ̀ oṣù Shaban, tá a mẹ́nubà níba díẹ̀ nígbà tí a ń ṣàlàyé nípa ọlá tí oṣù Shawwal ní, tá a fi sọ pé Shaban ló ṣíwájú Ramadan, Shawwal ló tẹ̀lé oṣù Ramadan. Àwọn àwẹ̀ méjèèjì yẹn ó ń dúró nídùú àwẹ̀ náfìlà fún ìrun Ramadan, fún àwẹ̀ oṣù Ramadan. Náfìlà àkọ́kọ́ ṣe ká tó ṣe iṣẹ́ ọ̀ranyàn, àti náfìlà tá bá ṣe, tá tó wá ń ṣe lẹ́yìn ìgbà tá a ṣe iṣẹ́ ọ̀ranyàn. Àyè yẹn láti mẹ́nubà. Àwẹ̀ oṣù Shawwal àbí Shaban tí bó ṣe jẹ́ ọ̀ranyàn àbí bó ṣe jẹ́ súnà, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe àlàyé fún wa. Ó ní látọ̀ nínú hadith Usama bunu Zaid. Usama bunu Zaid ó jẹ́ ọ̀kan náà ọmọdọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ń sọ báyìí fún Ànábì Muhammad pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún pé kurtu ya Rasulallah lam araka tasumu shahran mina shuhur ma tasumu min Sha'ban. Ó ń bi Ànábì Muhammad pé Ànábì mi sábà rí ẹ kó máa gbààwẹ̀ oṣù kan kó pọ̀ tó èyí tó máa ń gbà ní oṣù Ṣàbán. Wọ́n máa ń rí ẹ tó máa ń gbààwẹ̀ oṣù tó pọ̀ jù nínú Ṣàbán, kí ló dé? Ànábì á ṣàlàyé fún pé dhalika shahr yakfulu anhu kathiru minan nas, fahuwa shahru alladhi turfa'u fihi al-amal ila rabbil ibad. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ń ṣàlàyé fún Usama pé oṣù kan ní tó jẹ́ pé oṣù pàtàkì táwọn èèyàn máa ń gbàgbéra níbi ìsúnmọ́lọ́hun, nítorí pé oṣù tó ṣíwájú ẹ̀ ní Rajab tí ń jẹ́ oṣù ọ̀wọ̀, àwọn èèyàn máa ń ka oṣù Rajab yẹn kún pé oṣù ọ̀wọ̀ ni, oṣù ọ̀wọ̀ ni. Tí Ṣàbáàn bá wá dé, wọ́n máa ń gbàgbéra, wọ́n tún máa ń fojú sin oṣù Ramadan pé Ramadan ń bọ̀. Wọ́n máa wá fi oṣù sin Ramadan, wọ́n máa gbogbo ọkàn sínú Ramadan, wọ́n máa gbàgbé Ṣàbáàn. Àsìkò yẹn sì ní àkókò tó pàtàkì tó yẹ pé nínú àkókò yẹn, náwọn àkókò Ṣàbáàn yẹn ni wọ́n máa ń kó iṣẹ́ lọ sámà. Wa uhibbu an yurfa amali wa ana sa'im. Mo sì wá ń fẹ́ ní ojoojúmọ́ kan tí wọ́n bá ń gbé iṣẹ́ lọ sánmà ní iṣẹ́ àwa ẹ̀dá, mo fẹ́ ńgbà tí wọ́n bá gbé iṣẹ́ mi Ànábì Muhammad lọ sánmà kí n máa bẹnu àwẹ̀, kí n bá lè rí ìyọ́nú Ọlọ́run àti àforíjì Ọlọ́run. Ǹjẹ́ oṣù yìí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó gba púpọ̀ ẹ̀. Kọ́dà ó wá nú àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹgbà wá látọ̀dọ̀ ìyàwó Ànábì Muhammad sallallahu alayhi wa sallam wípé Ànábì máa ń gba púpọ̀ ńbẹ̀. Ńgbà míì Ànábì máa ń gba gbogbo ẹ̀. Nígbà míì Ànábì Muhammad sallallahu alayhi wa sallam kì í fi kan lẹ̀. Lóríṣiríṣi àwọn ìgbà wá ló wá lórí àwẹ̀ oṣù Ṣàbán. Ẹ̀rí bákan náà ni ẹgbà wá wá lórí ọ̀rọ̀ Muharram pàápàá pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam a máa gba púpọ̀ nu Muharram. Ẹ̀rí sí wọn ni èwo ni a fẹ́ mú? Wọn á ṣàlàyé pé bóyá kí Ànábì tó mọ ọlá tí Ṣàbán ní náà ló fi ń gba Muharram ṣíwájú, tí máa fi ń pọ̀ ju Ṣàbán lọ. Àmọ́ lẹ́yìn ìgbà tó wá mọ̀, ó wá jẹ́ kí Ṣàbán kó pọ̀ ju Muharram lọ. Àlàyé pọ̀ lórí àwọn ọ̀rọ̀ yẹn. Kásá mọ̀ pé àti Muharram àti Ṣàbán, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam kì í fi àwọn àwẹ̀ yẹn ṣeré gẹ́gẹ́ bí àwọn àwẹ̀ tí máa fi ń wá ojú rere Ọlọ́run ọba Allah. Nínú àwọn àwẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn ìpele àwẹ̀ tí ó jẹ́ àwẹ̀ àdágbà tó da tánàbí Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe wá ní ojú kòkòrò ẹ̀ pé kí a máa gbà, òun náà ni àwẹ̀ ọjọ́ mẹ́ta nínú oṣù kọ̀ọ̀kan. Àwẹ̀ mẹ́ta nínú oṣù kọ̀ọ̀kan. Àwẹ̀ mẹ́ta nínú oṣù kọ̀ọ̀kan. Ó pín sínú méjì gẹ́gẹ́ bó ṣe wá nú àwọn ìgbà wa. Yálà kíyàn gba àwọn àwẹ̀ ọjọ́ kan tí wọ́n ń pè ní ayamul bid. Àwọn ayamul bid ìyẹn àwọn ọjọ́ funfun, ìyẹn pé òṣùpá inú ẹ̀ láti ìbẹ̀rẹ̀ alẹ́ títí di ilẹ̀ ó mọ́, òṣùpá fi máa ń ṣiṣẹ́. A máa rí òṣùpá náà títí ilẹ̀ ó fi mọ́. Ẹ máa ń jẹ́ bí ọjọ́ 13, òru ọjọ́ 13 àti òru 14 àti òru 15. Ẹ̀rí àwọn òru yìí náà ń pè ní àwọn ọ̀sán yìí náà ń pè ní ayamul bid, àwọn ọjọ́ funfun. Ànábì a máa gba àwọn ọjọ́ yìí tó ṣe pé inú ẹgbà wa tó fẹsẹ̀ rinlẹ̀, tó sì fi àdísì rinlẹ̀, tó wá látọ̀dọ̀ Abi Hurairat radiyallahu anhu, ń sọ báyìí pé awsani khalili sallallahu alayhi wa sallam bi thalath.
Siyami thalathati ayyam min kulli shahr wa rak'atay al-fajr wa an utira qabla an anam. Abu Huraira tí ń jẹ́ àyò Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ń ṣàlàyé pé ọ̀rẹ́ mi, àyò mi, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó fún mi ní àǹfààní, ó fún mi ní àsọ́lẹ̀, ó sọ àsọ́lẹ̀ fún mi, ó ṣe mí ní ojú kòkòrò àwọn iṣẹ́ mẹ́ta kan. Nínú àwọn iṣẹ́ mẹ́ta yìí, kí n máa gbàwẹ̀ mẹ́ta ní inú oṣù, kí n sáà di pé mo gbàwẹ̀ mẹ́ta ní oṣù, kí n sì máa yan rákà méjì ní ìyálẹ̀ta, bákan náà kí n sì máa kí irun wítìrì kó tó di pé mo sùn. Ẹ̀rí àwọn àwẹ̀ mẹ́ta yìí tí èèyàn bá gbà ń ṣe déédéé lóṣooṣù, tí èèyàn bá ń gbà lóṣooṣù, yóò máa ṣe déédéé àwẹ̀ ọdún kan, yóò máa ṣe déédéé àwẹ̀ ọdún kan. Yálà èèyàn gba mẹ́tẹ̀ẹ̀ta yẹn tẹ̀létẹ̀lé ní gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé ní ọjọ́ 13, ọjọ́ 14, ọjọ́ 15, àbí bẹ́ẹ̀ kọ́, èèyàn sá gba àwẹ̀ mẹ́ta nínú oṣù kan. Ẹ̀rí, ṣùgbọ́n Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ṣe wá ní ojú kòkòrò pé nígbà tí wọ́n ń ṣàlàyé oní tó bá fẹ́ gbàwẹ̀ mẹ́ta ní oṣù, gba ọjọ́ 13, gba ọjọ́ 14, kó gba ọjọ́, ó ní idha sumta shay'an mina shahr, idha sumta shay'an mina shahr fasum salasata ayyam salasata ashara, fasum salasata ashara wa arba ashara wa khamsa ashara. Tó bá fẹ́ máa gba ọjọ́ mẹ́ta nínú oṣù, ǹjẹ́ máa gba ọjọ́ 13, ọjọ́ 13, ọjọ́ 14, ọjọ́ 15. Àyè bẹ́ẹ̀ kọ́, tó bá yí pé níjọ́ àlàmísì, ọgbà kan àlàmísì, ọgbà kan ọjọ́ àtìní tá ń pè ní lẹ́ndì, ó tún gba àlàmísì kan, tó yẹ pé bẹ́ẹ̀ náà fi máa gbà ní kó sáà ti pé ó gba àwẹ̀ mẹ́ta nínú oṣù kan, gbogbo ẹ̀ náà ló wọlé. Bí yẹn bá rí ìgbà bẹ́ẹ̀, ó dàbí pé ẹni ó ní yóò máa dà gẹ́gẹ́ bí ẹni tó gba àwẹ̀ oṣù kan, ẹ̀yẹn ó gba àwẹ̀ ọdún kan. Tó bá ń gbà bẹ́ẹ̀ ní oṣù kọ̀ọ̀kan, oṣù kọ̀ọ̀kan 12, ó dà pé ó gba àwẹ̀ ọdún kan ni. Nítorí pé kí ni, gẹ́gẹ́ bá àlàyé tá a ṣe, àwẹ̀ mẹ́ta ní oṣù kan ó ti ń dúró nídùú àwẹ̀ oṣù kan. Tó bá ti gba àwẹ̀ mẹ́ta ní oṣù kan yẹn, ó ti gba àwẹ̀ oṣù, ó fi gbogbo oṣù yẹn fi gba àwẹ̀ níjẹ́ ni. Ẹ̀rí, tí yẹn bá gbà bẹ́ẹ̀ fún oṣù 12, ó ti gba àwẹ̀ ọdún kan nìyẹn. Ìyẹn pé ẹ̀ẹ̀mejì lèyẹn lè gba àwẹ̀ ọdún kan. Lọ́lọ́run bá fún wa láǹfààní, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe àlàyé fún wa pé a lè gba àwẹ̀ ọdún kan lẹ́ẹ̀mejì, gẹ́gẹ́ bí àwọn àlàyé tí a ń ṣe fún wa. Àkọ́kọ́ ni àwẹ̀ oṣù Shawwal. Tí yẹn bá gba Ramadan tán, tó bá gba mẹ́fà ní Shawwal, ìyẹn pé ó ti dà gẹ́gẹ́ bí ẹni tó gba àwẹ̀ ọdún kan nù, gẹ́gẹ́ bá àlàyé tá a ṣe síwájú. Bí yẹn bá tún wá ń gba àwẹ̀ mẹ́ta mẹ́ta nínú oṣù kọ̀ọ̀kan, yóò tún máa dàbí ẹni tó ń gbàwẹ̀ ọdún kan. Bọ́lá bá wá pa yìí papọ̀ fún ẹrú kan tó wá ń rí méjèèjì ṣe, ó ń gba sítú Shawwal, kò tún fi mẹ́ta nínú oṣù kọ̀ọ̀kan lẹ̀, ẹ rí i pé ó ti pọ̀ jù. Bọ́lá bá gba ní ẹrú iṣẹ́ fún ẹrú, kọ́nà kó kà kún àwọn tí ó máa rí ṣe, kó kà kún àwọn tí ó máa rí ṣe pẹ̀lú àníyàn tó dáa. Ǹjẹ́ nínú àwọn àwẹ̀ tí ó jẹ́ àwẹ̀ tàtà, tó jẹ́ àwẹ̀ tí a fi súnmọ́ Ọlọ́hun tánàbí Muhammad fi lé wa, ẹlẹ́ẹ̀karùn-ún ẹ̀, òun náà ni àwẹ̀ mẹ́ta nínú oṣù kan. Yálà ó lè jẹ́ àyàmùlẹ̀ bíi ọjọ́ mẹ́ta tó tẹ̀lé àwọn yẹn, àbí àwọn mẹ́ta nínú oṣù náà gba ọ̀nà míì. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam nínú àkólé kan yẹn, gbogbo àwọn àwẹ̀ ó ti lè máa fojú rí náà nígbà tí ó bá ní ìṣòro àbó bá ní ìdínwọ́. Wọ́n ní kì í ṣe bí àyàmùlẹ̀ bíi, kì í ṣe bí àwẹ̀ mẹ́ta, bí pé kó má rí àwẹ̀ mẹ́ta gbà nínú oṣù, kì í ṣe bẹ́ẹ̀. A máa ṣojú kòkòrò pé mẹ́ta yẹn nínú oṣù kan ó gbọ́dọ̀ wọlé. Kí Ọlọ́run kó ṣe àwọn náà bẹ́ẹ̀, kó jẹ́ kí kárí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kárí ìwòkọ́ṣe nínú àwọn ìṣesí ẹ̀ nínú àwẹ̀. Nínú ẹlẹ́kẹfà nínú àwọn àwẹ̀ tí a mẹ́nu bàbọ̀ tá ń sọ̀rọ̀ àlàyé nípa wọn bọ̀, tó jẹ́ àwẹ̀ súnà, òun náà ni àwẹ̀ ọjọ́ Isnain àti Alhamis, àwẹ̀ lundi jeudi, ọjọ́ Alamisi àti ọjọ́ àtìní tí ń jẹ́ ọjọ́ kejì, ọjọ́ tó tẹ̀lé ọjọ́ ọ̀sẹ̀. Àwọn àwẹ̀ méjì, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ṣàlàyé fún wa nígbà tí ìyàwó ẹ̀ Aisha ó ń bí tí ń sọ fún wa pé inna Rasulallahi sallallahu alayhi wa sallam kana yataharra siyam al-ithnain wal khamis. Ìyàwó ẹ̀ ń ṣàlàyé fún wa pé Ànábì kì í ṣaláì máa ṣe àkíyèsí, ṣàkólé kan àti máa gba àwẹ̀ ọjọ́ méjì nínú ọ̀sẹ̀, àwẹ̀ ọjọ́ àtìní àti ọjọ́ àlàmísì. Torí pé kí ni, nínú ẹ̀kọ́ àti àǹfààní àti sábàbí tí a fi ń gbàwẹ̀ yìí, ó tún sọ ọ́nù hadith mi. Ó sọ ó ní tunradul amal yawm al-ithnain wal khamis fa uhibbu an yurada amali wa ana sa'im. Ànábì ní wọ́n a máa kó iṣẹ́ ẹrú lọ Ọ̀dọ̀ Ọlọ́run ní sánmà ní ẹ̀ẹ̀mejì nínú ọ̀sẹ̀. Wọ́n máa kó lọ ní ọjọ́ lẹ́ndí tá ń pè ní ọjọ́ àtìní, wọ́n á sì tún máa kó lọ ní ọjọ́ àlàmísì. Òun sì à ń fẹ́ pé gbogbo àkókò tí wọ́n bá ń kó iṣẹ́ tòun lọ ní àwọn ọjọ́ méjì yẹn kó máa wà nínú ààwẹ̀. Ǹjẹ́ ó dáa kí ẹrú kó kọ́ ìṣe ànábì Muhammad sallallahu alayhi wa sallam níbi àwọn ààwẹ̀ méjèèjì? Ẹni tí Ọlọ́run bá ó ti dá tán tó dá pé níbi ìwà níbi ẹ̀sìn, òun ló tún ṣe ojú kòkòrò mímáa gba àwọn àwẹ̀ méjì yìí, nítorí pé kíni wọ́n fẹ́ kóṣẹ́ òun lọ sánmà. Tó bá dọ̀hún, tí àbùjẹ kan bá wà nínú iṣẹ́ náà, tí ẹ̀dí kan bá wà nínú iṣẹ́ náà, kí wọ́n lè ṣe àmójúkúrò fóun, kí wọ́n lè yọ́nú sóun. Kí á ní tèmi, kí ni tiẹ̀ tá a dé tá a tó gángan eré ìkànnà ànábì Muhammad sallallahu alayhi wa sallam níbi iṣẹ́ olóore, níbi ìbẹ̀rù Ọlọ́run ba. Ǹjẹ́ kò yẹ ká kọ́ iṣẹ́ ànábì Muhammad, pàtàkì lọ fún àwa tí a ní àlàáfíà, tí ara wa yá, tí nǹkan kan ò ṣe wá, kí a máa fi àwọn àwẹ̀ fi súnmọ́ Ọlọ́run? Ẹ sì rí nínú àwọn ọlá tí àwẹ̀ ní ó pọ̀ gan. Ànábì ní gbogbo ẹnikẹ́ni tó bá gbàwẹ̀ fún Ọlọ́run ní ọjọ́ kan ṣo nítorí tọlọ́run, tó gbà pẹ̀lú àníyàn pé òun fi ń bẹ̀rù Ọlọ́run, òun sì ń fẹ́ fi rí àlìjánnà wọ̀, wọ́n gbé jìnnà sí iná fún sabaina harifan. Àwọn afáà ní irun tó ń pè bẹ́ẹ̀ ni pé 70 ọdún, ìrìn ẹsẹ̀ 70 ọdún ni wọ́n fi gbé jìnnà sí iná tí ò ní mọ nǹkan tí ń jẹ́ náà fún ìrìn ẹsẹ̀ 70 ọdún. Àwẹ̀ ọjọ́ kan ṣo tí yẹn bá gbà nítorí tọlọ́hun, tó bá wá gbà, tí bá ń gbà ní gbogbo gbà ńkọ́, ẹ rí i pé ẹrú ẹ̀yìn ó ti ṣe kíni, ó ti súnmọ́ àlìjáná. Nínú ẹgbàá wa mi, Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní asọ́mu junna, asọ́mu junna, àwẹ̀ gbígbà tí yẹn bá ń gbà gàgá ni, gàgá ni níbi ọ̀pọ̀lọpọ̀ nǹkan, gàgá ni níbi ìhùwà bú, níbi ìwà ẹ̀ṣẹ̀. Bóyá tó bá ti gbà àwẹ̀ yóò kóra ró níbi ẹ̀ṣẹ̀. Gàgá tún ni nínú níbi iná, gàgá ni tí máa ń dí gàgá iná fẹ́yàn. Ẹ̀rí lànàbí Muhammad sallallahu alaihi wasallam jẹ́ èyí tó pọ̀ jù nínú ìbádà tó ṣe lẹ́yìn irun, àwẹ̀ ni. Ní súnà ànábì Muhammad nínú àwẹ̀ ó fi pọ̀ nípa pé àwẹ̀ lànàbí Muhammad sallallahu alaihi wasallam máa fi súnmọ́ Ọlọ́hun gẹ́gẹ́ bí àwọn ànábì tó ṣíwájú. Àmọ́ tí ànábì Muhammad sallallahu alaihi wasallam ó tún wálé kan. Ẹlẹ́ẹ̀kẹfà àbí ẹlẹ́ẹ̀keje nínú àwọn àwẹ̀ tó jẹ́ àwẹ̀ pẹ́pẹ́ fúrú tí a fi ń súnmọ́ Ọlọ́run, òun náà ni siyamu yawmu wa iftaru yawmu. Àwẹ̀ yìí náà ni àwẹ̀ kí èèyàn gba àwẹ̀ ọjọ́ kan ṣo kó sì túnú ọjọ́ kejì, kó gba àwẹ̀ ọjọ́ kẹta kó túnú ọjọ́ kẹrin. Ìyẹn pé ó gba àwẹ̀ ọjọ́ kan, ọjọ́ kejì ìṣínu. Bí ó bá ti gba ọjọ́ kan, tó bá di ọjọ́ tó tẹ̀lé ó ṣìnú. Ìyẹn pé ó máa jẹun ọ̀sán, ó máa jọ̀sán ní ọjọ́ kan, ó máa gbàwẹ̀ ní ọjọ́ kan. Wọ́n ní àwẹ̀ yìí, àwẹ̀ òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Dáúdà aleyhi salatu wasalam, òun ní masaba gba àwẹ̀ yìí. Ànábì ń ṣàlàyé fún wa nínú ọ̀rọ̀ yìí pé ahabbu siyam ila Allahi siyam Daud kana yasumu nisfa dahar wa ahabbu salat ila Allahi azza wa jal salat Daud kana yarkudu shatra al-layl thumma yakum thumma yarkud akhirahu yakumu thuluthu al-layl yakumu thuluthu al-layl ba'da shatrihi rawahu Muslim. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní èyí tó lọ́lá jù, tó lóore jù, tó tọ́nà bá nífẹ̀ẹ́ sí jù nínú àwọn àwẹ̀ tí ẹrú ń gbà, òun náà ni àwẹ̀ Ànábì Dáúdà. Nítorí kíni? Ẹ máa gbàwẹ̀, a máa jẹun ọjọ́ kan, a máa jọ̀sán ní ọjọ́ kan, a sì máa fi ọjọ́ kan gbàwẹ̀. A jẹ̀sán ní ọjọ́ kan, a máa fi ọjọ́ kan fi gbàwẹ̀. Bákan náà, ìrun tó dáa jù nínú ìrun tí ẹrú fi ń súnmọ́ Ọlọ́hun tọ́nà bá nífẹ̀ẹ́ sí jù, òun náà ni ìrun Ànábì Dáúdà. Torí pé a máa sùn ní àwọn ìpín kan nínú òru, a sì máa jí fi yan náfìlà, fi kírun, a tún máa sùn padà, a tún máa wá jí ní ìgbẹ̀yìn òru fi bẹ̀ Ọlọ́run. Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí púpọ̀. Bákan náà, nínú àwọn àwẹ̀ tí ẹ̀dá gbọ́dọ̀ gbà, òun náà ni tí ń bọ́ sí ipò tó tẹ̀lé ẹlẹ́ẹ̀keje, òun náà ni àwọn àwẹ̀ mẹ́sàn-án tí a ń pè ní àwẹ̀ tísùn Zulhijja. Tí oṣù tá à ń pè ní oṣù Zulhijja bá wọlé, náà ni oṣù Hajj, oṣù tí wọ́n ń ṣe àràfá, tá à ń pè ní oṣù kejìlá ní oṣù òkè tí ń jẹ́ oṣù Islam. Ìbẹ̀rẹ̀ oṣù yẹn títí di mẹ́sàn-án, ìbẹ̀rẹ̀ oṣù yẹn títí di mẹ́sàn-án, àwẹ̀ wà ló ń pè ní tísùn Zulhijja, àwẹ̀ mẹ́sàn-án nínú ìbẹ̀rẹ̀ oṣù Zulhijja. Àwẹ̀ yìí, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe wá ní ojú kòkòrò ẹ̀ tí ó sì gbìyànjú, ó gbà, ó sì dá púpọ̀, torí ọlá ẹ̀ pọ̀, àǹfààní ẹ̀ pọ̀, ó kún fún ọ̀pọ̀lọpọ̀ oore.
Mẹ́sàn-án àkọ́kọ́ nínú oṣù Zulhijja, oṣù Hajj, tí ń jẹ́ oṣù tó gbẹ̀yìn tí ń bẹ ní ìpele 12 nínú oṣù Islam. Látọ̀dọ̀ Hafsa, ìyàwó Ànábì Muhammad, kí Ọlọ́run bá kó bá wa yọ́nú sí, ó ní arba'un lam yakun yada'ahunna nabiyyu sallallahu alayhi wa sallam: siyamu Ashura wal ashra wal ashru wa thalathata ayyam min kulli shahr wa rak'atayn qabla al-ghadat. Arba'un, mẹ́rin nínú àwọn iṣẹ́ tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam kì í fi ilẹ̀ ńgbà kọ̀ọ̀kan. Alákọ̀ọ́kọ́, lam yakun yada'ahunna nabiyyu sallallahu alayhi wa sallam siyama Ashura, àwẹ̀ ọjọ́ Ashura, àwẹ̀ ọjọ́ 10 nínú oṣù Muharram, òun ni wọ́n ń pè ní Ashura, ọjọ́ tí Ọlọ́run bá kó Anabi Musa àti àwọn ọmọlẹ́yìn ẹ̀ tó kó wọn yọ kúrò níbi ète àti fìtínà Firaun. Ọjọ́ yẹn, àwẹ̀ ọjọ́ náà anabi filẹ̀ tọdún bá ti yípo. Wal ashra wa thalathata ayyam min kulli shahr, aw wal ashr àti 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijja. Ẹ̀rí nínú oṣù Zulhijja, ọjọ́ 10 yẹn ní jẹ́ ọdún láì fi kà sí. Ọjọ́ 10 oṣù Zulhijja yẹn ní jẹ́ ọdún Eid al-Adha láì fi kà sí, ní jẹ́ mẹ́sàn-án la máa ń gbà mbẹ̀. Lórí bẹ́ẹ̀, Ànábì fi ọjọ́ ilẹ̀, àwọn ọjọ́ ilẹ̀ láti gbàwẹ̀. Bákan náà, Ànábì Muhammad sallallahu alaihi wasallam kì í fi àwẹ̀ ọjọ́ mẹ́ta lẹ̀ nínú oṣù kan, gẹ́gẹ́ bí àlàyé tí a ṣe. Ó lè jẹ́ ayyamul bid, àwẹ̀ bí mẹ́ta nínú oṣù, kéèyàn ságbà mẹ́ta nínú oṣù. Warakatain qabla al-ghadat. Ẹlẹ́ẹ̀kẹ́ nínú tànàbí filẹ̀ nígbàkigbà lóòrèkóòrè, òun náà ni tí máa ń ṣe lóòrèkóòrè, òun náà ni rákà méjì ní ìyálẹ̀ta, rákà méjì ní ìyálẹ̀ta tá ń pè ní rákàtà duha, rákà tí a máa ń kí ní ìyálẹ̀ta. Ànábì kíkí àti ọ̀là kọ́mọ́ lọ́ba kì í fi àwọn iṣẹ́ mẹ́rin lẹ̀ nígbà kọ̀ọ̀kan tákò ẹ̀ bá ti tó. Nínú àwọn àwẹ̀ bákan náà tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí ó ṣe wá ní ojú kòkòrò ẹ̀ tó sì gbà nígbèsí ayé tí ń bẹ nínú àwọn àwẹ̀ súnà, òun náà ni àwẹ̀ Ashura. Bóyá eré ẹ̀ ni a ti dáni dúró. Àwẹ̀ Ashura tí a mẹ́nubà nínú àwọn nǹkan mẹ́rin tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ṣàlàyé fún wa, tí wọ́n ṣàlàyé, tí Hafsa ṣàlàyé fún wa, tí ń jẹ́ ìyàwó Ànábì Muhammad, pé Ànábì kì í fi àwọn nǹkan mẹ́rin yẹn lẹ̀. Àwẹ̀ Ashura, ó yẹ ká da sọ lọ́tọ̀. Àwẹ̀ Ashura, wọ́n bi Ànábì Muhammad nípa àwẹ̀ yìí ìpè kí ló dé tí àwẹ̀ Ashura fi di tí ó di gbígbà nínú súnà Ànábì Muhammad. Ànábì sọ pé yukaffiru sanata al-madiya, yukaffir as-sanata al-madiya. Bí yẹn bá gba àwẹ̀ Ashura ọjọ́ 10 nínú oṣù Muharram, àwẹ̀ yìí a máa pa ẹ̀ṣẹ̀ ọdún kan sẹ́yìn. Yẹn pé àwẹ̀ ẹ̀ṣẹ̀ ọdún kan tí yẹn gbà sẹ́yìn, àwẹ̀ yìí a máa parẹ́. Yẹn pé ó mú ìpín kan nínú àǹfààní àwẹ̀ Àràfà, torí àwẹ̀ Àràfà òun Ànábì Muhammad ní mo tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé kó pa àwẹ̀ ọdún kan síwájú àti ọdún kan sẹ́yìn, kó parẹ́ fún mi, kó sì parẹ́ fún àwọn àlùmọ̀ mi. Ẹ̀rí, àmọ́ àwẹ̀ Àṣúrà òun tiẹ̀, péyàn bá rí gbà pẹ̀lú àníyàn tó dáa, Ọlọ́run bá máa pa. Ànábì ní í máa ń pa àwẹ̀ odidi ọdún kan sẹ́yìn, í máa ń parẹ́. Ó tún ṣàlàyé nínú ẹgbàá mi, ó ní wasiyam siyam yawm Ashura inni aktasibu ala Allahi an yukaffira sana allati qabla. Ẹ̀rí, nínú ẹgbàá mi, mo tún tọrọ lọ́dọ̀ Ọlọ́run bá, mo wá Ọlọ́run, mo ṣe ojú kòkòrò lọ́dọ̀ Ọlọ́run pé kí Ọlọ́run bá kó ṣe àwẹ̀ yìí ní àwẹ̀ kan tí yóò pa ẹ̀ṣẹ̀ ọdún kan rẹ́ síwájú. Èyí ibi ìlà fi àdàgbà àlàyé wa nípa àwọn àwẹ̀ tó jẹ́ náfìlà àti pàtàkì ọlá tí àwẹ̀ Àṣúrà, àwẹ̀ mẹ́fà nínú oṣù Shawwal tí àwa nù yìí tí ó ní. Kí Ọlọ́run bá kó ṣe àmọ̀nà wa, kó gba iṣẹ́ wa sí iṣẹ́ fún wa, kó ṣe wá lẹ́ni tí ó gbọ́ ẹ̀sìn yìí, kó ṣe wá lẹ́ni tí ó mú ẹ̀sìn náà lò bí ó ṣe wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi al-akhyar wa sallam tasliman kaseera. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.